That was 3 hours. 3 hours.
A round of applause, a round of applause, a round of applause. I was just waiting to see when you will exhaust, when you will
Eric do the magic.
Like, how did he do this? Oh my goodness. Oh my goodness. Oh my goodness. Only one question I asked would have been enough for anybody to understand. Is my background very noisy?
No, it's okay. It's okay. It's okay.
The only one question I asked at the time that would have been enough for anybody to understand that indeed there is a serious problem here and that this is a criminal case that, especially women, she's a questionable character. I said that they all left the show. Mohbad was okay. He didn't need any medication, no spirits, no cotton wool. Was the bleeding rushing? Because we all know the only time bleeding rush, firstly, is when the moment you know you got injured, that moment it rush, and later it stopped, right? Then later, for some specific reason, it may be dropping a little by little again, all right? But now, the question is this. They never have the reason to go to the hospital when they were in the show. When they were coming on their way, they never branched the hospital. When they got home, they slept 2 hours or about an hour or 2 hours later. They had to quickly run to the driver. Then there was need for medication. Then there was need for spirit. Then there was need for cotton wool. That says it all. And that is the reason why Mohbad was not active on Monday. What something happened during that time that changed the course of things. And who is the only person that can be suspected? It is Wunmi, who was quarreling with Mohbad. Wunmi became the prime suspect because of the situation of things that unfolded. I'm not just calling Wunmi a prime suspect because Wunmi is the wife of Mohbad. Being the wife of somebody does not mean I'm necessarily causing their injuries or whatever. But this woman was in disagreement. They were in bitterness. They were in acrimony. So anything could have orchestrated Mohbad's death in midst of that bitterness, in midst of that acrimony. So the first suspect should be a woman, and she should be thoroughly investigated. And that is what makes a lot of people see Wunmi as a suspect, not just because she's a wife, because she was in a fight, in an argument, call it whatever name, with Mohbad in the last hour of his life. And that is not a good thing to write about. So those who are saying that why are people suspecting Wunmi, they will now have your answers why we keep suspecting Wunmi. That's the reason we suspecting Wunmi, and Wunmi will always be a suspect as long as I read this case or we hear this case. It doesn't matter whether the government want to do the right thing. We have seen that they have refused to do the right thing. If they should do the right thing, that would have been better. We would have gotten clarity why those guys were running out 3 a.m. to go get medication. And only God knew when they embalmed Mohbad. Who even knew whether Mohbad was embalmed since Monday? Who even knew whether Mohbad was medically embalmed? Who checked? What if Mohbad was embalmed, an injection embalmment?
By the first nurse. Exactly.
By the first nurse. How will anybody know? They embalm him to keep him fresh. No wonder when they told them to take the body to the morgue for embalmment, they feel like we have already embalmed him. Let's take him home. There was no need to go to anything to do in the embalmment. The guys suffered in their hands. These guys are ardent criminals. You see? So that's what I'm saying. Like, it doesn't matter what anybody wants to say. Like, we can see it that it is obvious. It is obvious that something very bad truly happened, and it's so pathetic.
I know in my head, and when you see me fighting against the legal team, dragging Baba Mohbad and his legal team out, because they refuse to do the needful. Everything is so obvious, but these guys, they are going after unnecessary case. Tell me one important allegation that Baba Mohbad and their lawyer has written against Wunmi. One, just one. They are writing a petition against Attorney General. I want to see how that case will be like. They want to bring back Prime Boy, Sam Larry and Naira Marley, the killer of Mohbad.
Listen, they know that wouldn't fly. They know that wouldn't fly. They just try to appear busy. You know?
On the 17th, today is what? Let me say, I can't wait for that case. There is court case on the 17th. Today is 8. And the next 9 days, in the remaining 9 days, I want to see what happened. Because for them to prove that Attorney General was wrong, they must show that Prime Boy killed Mohbad or Naira Marley killed Mohbad. They have to show that they buy Mohbad. So it's waste of money. It's waste of money and waste of time. You see, Adebi, they were even going about case of, I swear, case of bullying, whereby they wrote out to the police, they bring Sam Larry Naira Marley for bullying. That's something. I'll be rejoicing. I will say yes, for the first time, they did something good. But they are all bribed. That's why when you see them bribing all this comfy and others and coming out to be disrespecting people, cursing people, all because we are telling them how to do the right thing. We're instructing him to do the right thing, to make sure that people are relieved. We are relieved of all the things, of how we felt. Do it once and for all, but no. So tell me. Yeah, that is it. That's what has been happening. And you will not blame people if we have been complaining. And that's why I told you guys then that there is nothing we can do now except after inquest. Let everybody relax. This is their last hope. Let inquest come and go. I want to see what lie they will lie to us again. When inquest comes and go, now I want to see their next lie. If there's one thing I cannot wait. Who even know, even check me? What if inquest has even ended? Do you think Corona inquest is going to call them for like a meeting again? Let me even browse to see maybe inquest might have ended. If I know the case number of that case, that would be helpful. Mohbad Corona case, Mohbad Corona. I'm telling you, so many things happening underground. But Mohbad and his legal team, they will never tell us anything. If we don't find our way to know what happened, you think if they don't get the right, they will come and tell you what's going on. They will never tell you, they will be silent about it. That's how wicked these guys are. How wicked they are. Wasting people's time, giving them hopeless hope, nonsense hope, telling you guys, oh, we'll win this case, we'll win this case, so that you keep contributing money. We'll win this case, we'll win this case.
They are actually deceiving people. Deceiving people. Baba knows the truth, but he's deceiving the public.
I wanted to ask Guresi last time, when he said he will win this case, how does he want to win the case? How?
On which grounds?
Because what I'm thinking is that if the nurse is arrested at the end of the day, Guresi will be celebrating that have gotten injustice. I know what their games. That is their game. That's why I'm asking them, what is justice for you?
That's why he was sent now. He was sent to Baba to distract Baba, to divert Baba, not to go to where everybody wants the justice to go. That's why Guresi is there. He's there to distract Baba, to divert Baba.
I'm asking myself, see the way this guy Guresi is so close to this man, goes to him, as in, hey, this must be an extraordinary love.
Is it
If this is love, fine.
He is like a wet paint on that man's ass.
God bless Guresi. If that is ordinary love, that is not clear. That matter never clear.
what you don't know before? You said, who?
That matter never clear at all.
You know,
As in, that matter, he never clear.
Never clear from my heart.
But please, Paparino, help me. I'm trying to understand the mission of Ricardo. I didn't quite understand it. You know?
No. You are the one. I think you are the one fighting with Ricardo. Don't fight with Ricardo. Say your piece, your bit, and leave it there. Whatever you say, that's one thing I was avoiding you. Like, all these, there are some toxic people who just want to, like, there are so many of them, okay? And I'm not referring to Ricardo, right? They want to rub people in the mud. You understand? And that's one thing I'm very careful of. People, like, can say things about me here and there. They want to have my attention so that there will be a show and all of those things. And that's why I told you the other time that be careful how you involve yourself into settlement. Do not do it. There's something everybody wants to achieve, and you can go about it the most dirty way that you end up regretting why you ever give them attention. And I've said it, if you hear anybody dragging me, saying anything about me anywhere, do not go and defend me. Just walk away if you can. If you still can walk away, walk away. But if you cannot walk, I don't know. But don't defend me. That is one thing for sure. Yes, I can defend myself, especially if a wrong allegation is made on me. Somebody can insult me. They don't like my head. They don't like my decision. Like I've been hearing so far, they don't like the fact that 1 million is raised for Yomi Fabiyi on my platform. They don't like the fact that I give my own money, half a million to natural. They don't like that fact. They don't like it. All right? And I don't know. Yeah. Perfect. But everybody has their own calculation.
No, it's fine. I like that. I like that attitude. That's the best way to do it.
And that's why I said let everybody be good to their live stream.
You know?
So that their true character can come out.
No, you know, the guy, exactly, this guy on the comment section, that's why I said, oh, I was disappointed and was using a derogatory remark at me. That's why I asked him, come on, what are you saying? Yeah, and that's why I have to put the record straight to him. Stop, stop it.
Do you think if they are contributing money in one platform, you think I have the right to go tell them not to contribute the money, their money there? Like we make fans now in their platform, they sit there contributing money to whoever they want and they like. And somebody will now, that was why I said that it's like we are over being too familiar with each other, and that's what is causing all this, will I say, see finish, that somebody can no longer do his own thing in his own space, and different see finish and things will just be coming out. It's a way of intimidating people and threatening them, controlling them. You can't do this, you can't do that. My God. That is the thing. When you are too open and soft to everybody, you can't please everybody. That's just it. And but I know that one thing for sure, sooner or later, anybody who gangs up against me for the wrong reason, you will pay the price. They will pay the price. Even if I don't talk like this, they will end up fighting each other. It's what I have, this even before just Mohbad, this thing has been happening, and I've seen that that's just someone like me. If you must mention my name anywhere, say anything about me, better have the fact correctly, make sure it's correct. And if I'm wrong, okay, if I'm wrong and I know that I've messed up, I will address it. All right. There's nothing too big to be addressed. Nothing is new under the sun. So, but like, not all this intimidation, left and right, trying to be relevant.
Yeah, you did that very well.
I mean,
Paparino, credit to you on that. No, you are very truthful and very focused on that. If you're wrong, you always come out. Yes, maybe I misinterpret, or maybe if you think I did the wrong thing, and that's a sign of humility, and that's what brings out integrity in you. Simple. Just stay in your lane. I agree with you 100%.
and as a matter of fact, when we do all these things, we exhibit these characters, we now have credibilities where people trust us, they gift us, they love us. People just get jealous. They who can't walk up to that credibility, they just get jealous, and they start shadow fighting, shadow fighting. You don't even know how you offended somebody, but they just pick up a fight against you, just from the no. And what is their problem? It will be based on the decision you make, you don't like it. The decision you make, they don't like it. As if you control them, whether they should not make their own decision or they should not, about their own decision. I mean, this is, I call it jealousness or pain Or bitterness. I don't know how else to say it. But again, as I said, Wunmi fans, they have tried their best. They have tried to be an enemy. They did so hard, but at the end of the day, they failed. Baba fans, they try their best. They try so, and they are still trying. As a matter of fact, they are still trying. But whenever they try, they get met with something. They get met with an equal and opposite force. And I think that kind of like balance everything. And I'm good. All right. If there's one big challenge right now, it's Baba Mohbad fans. They are the one that are issuing threat, intimidation, bitterness, jealousy, conflict, so much jealous of me. I don't know why. And that from the first day she started coming on this platform. So much jealous. She spent. She want to have what everybody has. All right. And I've said it after my game and Lati game on Tuesday. All right. Comfy will cry. She will cry. If she doesn't lose, if she doesn't lost her account, ó máa kún díẹ̀ báyìí, go remain small like this.
Oh, please, please leave her alone.
Paparino, I know what happens to my subscription.
You know, Olórí ẹbí is the one that doesn't know how to use his power.
I even took my
His power. Agbára tó ní wọn mọ̀ ọ́ lò. That's the thing. But maybe I'll just diss them a little bit. Comfy, mo ti sọ fún ẹ, ìyá ẹ á sunkún, wàá sunkún. My word, just wait after my game on Tuesday. You know, there are just one action, just one lánàá, tó ṣe fídíò pé wọ́n fẹ́ bring account wọn down. She has received a strike. Wọ́n ti strike ẹ̀. Wait, why? Pẹ̀lú account ẹ̀kọ́ yẹn. So account yẹn is just small thing, right? It's just small thing. Tí bí olórí bí ṣe máa ń lá àwọn èèyàn kúrò lórí platform yẹn, tó bá kọ̀ọ̀kan pé it's just this, okay? This account is for bully and for whatever. Just click on TikTok. Let me come on top, Comfy platform here. Just teach people. Fún ara ẹ̀ ló máa sá kàbàkàbà. Tó ń bá gbé 200,000, 200K account ẹ̀ tó ń jọ́ lójú ẹ̀, tó ń bá sá gbé yẹn wálẹ̀, kẹtù gbé mi wálẹ̀. Nǹkan tí Pẹ́lá máa ń ṣe fún wọn nìyẹn. Ok? Tó ń bá gbé account ẹ̀ méjì wá sílẹ̀, àwa wo ara já tó yẹ pé. See now this account yesterday, this account is very simple, right? Ẹ má máa report the video. Anyway, just wait, I don't want to do this now. I don't do this now. But that account already have one strike. This Comfy account that you see. Wọn ní pẹ́ gbé account yẹn wá sílẹ̀. They just need mass attack. For Comfy to come after this my small account, she tried it. You know, she came after this my other account. She tried to bring down my account. It didn't work. She tried. She told them, gbogbo yẹn ẹ lọ report account Paparino. Wọ́n ló ti gbé picture mi, wọ́n ló ti ń lò mí, kínkà kìnìkan. Cause she tried, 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 but hey, èmi ọmọ líle, ọmọ líle. So, and guys, again, as I've said to you, na jẹ́jẹ́ náà dé on my own. Wọ́n ní olórí burúkú tó ń pè ní Vengeance tí picture ẹ jáde yẹn, wọ́n ní Vengeance kọ́ o, okay? Picture Vengeance, wọ́n ní Olúwaṣẹ́gun lẹ́yìn orúkọ ẹ̀ náà. They say Vengeance lives in the UK. Let me see, where is it? Yes. Wọ́n ní ìyẹn kọ́ ní picture ẹ̀. Wọ́n ní Olúwaṣẹ́gun Òbídèyí. I don't know that's how they pronounce it. See, look at this one. Wọ́n ní Vengeance lélẹ́yìí o. Wọ́n lòun lélẹ́yìí. Wọ́n ní Vengeance lélẹ́yìí. So, and tó bá dẹ̀ type orúkọ ẹ̀ náà sí Facebook.
Can believe this is him.
Eh?
I can believe this is him than the picture before.
Exactly. Like this can represent the voice.
Because in this match, his mouth, yes, the jaw, yes.
Exactly. This can match the jaw, the mouth, all those things. You understand me? So, and this is the wife. This is the wife that they put here. This is the wife.
And the comment on his Facebook actually, predicted
Is that frog?
Okay, yeah, thank you very much.
that, yes.
If you put that Oluwasegun, kí ló ń porúkọ ẹ̀? Oluwasegun Obideyi, you will see he was attacking Oba Elegushi, even on his Facebook. So how is this Oluwasegun Obideyi attacking Oba Elegushi? And this person too said, I am a very passionate Person. You understand? Because I mean, that small fine boy that they went to bring, like I was wondering, how can that be this guy and be having time to be shouting, doing all this nonsense? He must be a poor, dirty boy that will be having time pained. Like this one now, tí mo pé lè jobless ní bóyá àwọn asylum, all those àwọn tó ń bẹ̀bẹ̀ kiri yẹn, àwọn tó ní tó lè gbé ìlú wọn. Ẹ̀hẹ́n. So Obideyi, Obideyi, alright. So Ọba Elegushi can take up this case against this guy. Tó ń bá gbá orúkọ ẹ̀ sínú system, alright. Ẹ̀hẹ́n. Ó fẹ́ fi gba asylum, ó fẹ́ fi gba refugee níbikíbi tó bá wà, alright. So this is the name of the guy, Vengeance. Let them try it, okay. The so-called big-mouthed guy. Let me go to the Facebook whether he has disconnected it, because I've told you láti àárọ̀ yẹn wọ́n ti ń try láti disconnect ẹ̀. Olórí burúkú ni wọ́n, olórí burúkú ni wọ́n. Wọ́n dẹ̀ máa ṣe òṣì lórí igbá fún yàn. As in, báwo bá di tọ́mú ẹ̀gbọ́n kú, ó ti gba kámú, ó ti gba mọ́tò, ó ti gba ilé, ó ti kọ́ church, ó ti ń ṣe títí ẹ̀ lọ. Àwọn olórí burúkú wọ̀nyẹn, wọ́n fa nǹkan tó tó fà kò ní yẹ yín. Exactly. So this is the account. This is the account.
This is Vengeance. This is him now.
You understand?
Without seeing, yes, without seeing him, you can see the voice.
You can see it right there that this is Eléyìí gan ló jọ Vengeance. Now this one, because he's a frustrated guy.
Look at his mouth.
He's a frustrated guy. Understand? He's a frustrated boy.
Yeah, that's him. That's him. Yeah.
I mean, think about the way he's doing all those things. You can see that this one, like, it best tells him. It best represents him. Let me put that name. What if the guy has gone to jail before? Let me investigate him. Rich, I know that's what you wanted to do then. Oluwasegun
Yeah. Anyway,
Obideyi convicted.
Liverpoolian. Huh? Mm-hmm. I understand.
Because no dey surprising this guy if you don't go jail before. All this time, if you don't go rape small pikin, make you don't go jail.
Gabby said you should show her again the picture, please.
It's in the WhatsApp group now. It's there. It's in the WhatsApp group, oh, please. 1 minute, I will show you. And they'll be dragging Oba Elegushi, be saying things that doesn't even make sense. That his name is in the petition. He has to come out. He has to come out. Come out for to who? Are you done with the 15 people in the house? Hmm? Oh, he even closed the comment section. What is the wife name? What is the wife name? Ah, for the first time, the one will be useful for the first time. Oh, ah, God, the one. Oh yeah, be useful today. At least today, be useful. Just for today, be useful, please. Okay, just be useful only for today. Let me see. You say you close his comment section.
Can you go back to that? If you notice,
His comment here is not closed now. On this particular one, his comment is not closed now.
He has two Facebook accounts, Paparino.
Of this same name?
Mm-hmm. Ah, shouldn't say that, yeah. Mm-hmm.
And what is the picture? What is in the other picture?
Sorry, I've left my desk now. Let me see what I can get on the phone. One second.
Oh yeah. He has two Facebook accounts. Let me see here. Ah, comment section closed. Yes, he has closed his comment, but not all the posts. Not all the posts. You know, not all.
See Vegas teeth, àṣẹ kò tiẹ̀ le.
Hey, you don't get our own in here. That is a guy. You don't go. Wahala, no worry, make a fine show do for him.
That's one.
Hey, how do you know?
Abo Liverpool.
He even posted Karimo.
Liverpool. There's one Manchester.
He even posted Karimo. Hey, he even talked about Wunmi. You see,
Why did it? Why smell?
that's vengeance. You see, okay, the wife can see Wunmi that's deliberately spreading falsehood about how
And maybe check oh, he might have old
His wife name is Lizzy.
Mohbad.
Hey.
Ayé ẹ̀ máa bàjẹ́ síwájú ọba ṣáà máa wò.
Vengeance, you go hear what.
You see, he's talking about DNA here. To all single men, if she's not ready to do DNA, you see, that's him. That's Olori Buruku. That's a guy. That is a stupid guy.
That first one have nothing to do with justice on his page, right? That first guy.
Yes. It's the second one.
Right then. Yeah, no, what I'm saying, the first guy they brought, that one has nothing to on his page about justice for Mohbad.
Tọ́ba pick up this madman, ó máa ṣẹ̀wọ̀n kú láyé.
That first guy, that decent guy.
Exactly. That one has nothing about justice.
Nothing. You see, then this is Vengeance Abeg.
Yes. I will drop that video. I'm coming for his own. No, I'm not going to drop that one. Shebi they think they know how to bully people. They think they know how to bully people. They be carrying people's picture and shout as if those ones are the ones that kill Mohbad. Instead of you to focus on your lawyer and get justice through your lawyer, you come in and abusing people as if they are the one. They are the one that solve your problem. Olórí burúkú ọmọ àṣẹ. Olórí burúkú ọmọ àṣẹ.
Two profile, one Liverpool, one Manchester.
Yes. Guys, just type Oluwasegun Obideyi on Facebook before you can take screenshot of whatever you want there. All right. So worked at Liverpool, worked at Federal Medical Center, Lokoja, worked at Kogi State, worked at Obafemi. Okay, the plane.
Papayano is the one. Is the one.
No, I know you will bring the account down very soon. We will, just take screenshot, information, all those things.
He has two accounts.
Mohbad team versus anti-Mohbad women.
Yes.
Baba Mohbad will never get justice until he is ready to lose his life for this fight of seeking. This guy is so mad, though. I swear. This guy's, but boy, you come out, man is a problem. This guy is a very mad man. He said, update on pro Mohbad team versus anti Mohbad Wunmi team. Baba Mohbad will never get justice until he is ready to lose his life for this fight of seeking the killers of his son. Baby Mohbad should never retract any statement on Oba Elegushi because the evidence is there. Any contrary action by Baba Mohbad, like keeping quiet, means that justice will never be gotten. I'm trying to read in his own voice. But I want to get the one that has his voice.
That was when
Odu. It's just
Papayano, that was when he has not been close to Baba. That was when he made that post. Because that was 2000 and 2000 and, 200, 2000 and, what will I even say?
exactly.
2004. That was when he posted that post.
Ó yẹ sí ẹyin bíi ti ẹkíní frog side like rabbit.
People go dey we use brain.
Èyí ẹ tún wá ń wò Ìbàdàn.
We be using our brain to be speaking, and they will just come put am for TikTok. Make we see say the guy fit even get in account na ute now. If you even go open use am open account, ma put am for TikTok, because na the same name dey Instagram.
I go put am for TikTok.
If you go Instagram, the same name you see on Instagram. Olórí burúkú ọmọ àṣẹ ọdẹ máa láhùn gbàgbàgbàgbàgbàgbàgbàgbà àgbàgbàgbàgbàgbàgbà. Tó ń bá forúkọ yẹn wá lọ, I swear, tó ń bá mọ èèyàn ní UK tó wà yẹn, Olúwaṣẹ́gun Òbídè yẹn, ó máa gbé níbẹ̀ yẹn. Gbogbo àwọn nǹkan tó ń sọ̀rọ̀, ó máa ṣàlàyé. Wò ó, ayé kéṣù ayé ẹ̀ máa bàjẹ́ ni. Wọn àṣẹ ọmọ irú. Na then they come dey look for my own. Dem go dey ask me my address. When Gurexi open him dirty mouth dey ask for Papariano address. Bukola Jesse go dey release people address as if that is justice. Let the same thing be done to them. Let's see how they feel. Shey you understand? Let the same thing be done to them and let's see how they feel. Wọn ní conscience at all. They are so stupid and foolish. Like, I don't know where are this kind of human being coming from. Ọlọ́run gbà mí. How did you meet with people like this?
I swear, I no fit use this profile picture. Tí bá lo profile picture, àìmọye àìmọye àwọn èèyàn tó máa wọ̀n follow mi.
Kò yẹ kí ọ̀pọ̀ yìí go scot free. Tí vengeance bá go scot free, tí wọ́n bá fọwọ́ iṣẹ́, tó bá dá sẹ́ra fún ọ̀bọ̀, tó bá go scot free, as in, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Very nasty individual. He's acting like invisible. Come on video, you can't come on video. If you are a man, come on video, vengeance. Kò sí video kò do your papa. Olórí burúkú ọmọ àṣẹ. All right, all right, all right, all right, all right. No, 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 no. Yeah.
Pisses me off when he called Baba the general, the what's the no, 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 he have one name he calls Baba as if Baba is that powerful, that emperor.
Cadretor, generator, emperor, emperor.
Imagine someone's child died. Is that something you are happy about?
The guy is not civilized. It's not civilized at all.
To be calling some exactly that one emperor.
He's a bushman from Ondo State. He's even from my state.
Emperor as what? For what? Which I don't understand. So he became a warrior after his son's spy or about his son's spy?
When we begin to drag him, put that name Oluwasegun is a criminal who knows him, whatever.
I don't understand.
Just do people, there are people that knows him, Olórí burúkú. There are people that who might track him, Olórí burúkú ọmọ àṣẹ. When they cause problem for you, they shout everywhere, they make noise.
Is something he's happy about emperor?
Wọ́n wá jáde, papa.
Why you are not calling the man before emperor? Is it now that you want to be calling him emperor? You want to be deceiving him? Because he's just deceiving Baba.
Emperor, Emperor, General, General.
General, imagine. I don't.
Ordinary DNA. All of them went silent.
Oh God.
They went silent on the
May I never become that kind of emperor after losing my precious child. May I never become even a queen or king or anything. Just because I want my son, my child, for me to lose my child first. If that will make me powerful, may I never.
You see, they leave the important place where they're supposed to fight the fight.
Uh-uh.
All fight to get justice is in the court of law. It is in the court of law. They leave the lawyer to do whatever he wants. They come out on social media and be dragging people, putting their picture. Let's put the same energy on him. Same way Guresi was coming after my picture, my address. Bukola Jason was posting people's address, people's picture all around. Let us put the same hate on Vengeance. And let us see whether he will be happy with it. I don't want them to complain, oh, that anybody is posting their picture, anybody is putting their name. Emma complain, oh, plus your address where is there for UK, then your address, everything. Guys, Alaye, I make sure send everything. Make everything, no matter how you say you go put this guy. I will come out.
Insider is here. Insider, take information.
Breaking news, before ETG, À ń wá o. À ń wá is on the run o. We are looking for him. Oh, Papa. And his name is Oluwasegun Obideyi. Kò ní dá fún ìran Obideyi. Àwọn àsè useless people. Ah, I don't know how we got here.
Wanted, they should write it wanted man.
They are not monopoly to violence. They are not. That will not happen. Olórí burúkú vengeance. Àṣé kò tiẹ̀ lé. Olórí burúkú. The guy even wọ̀wọ́, ìtú wọ̀wọ́ sef, ìtú wọ̀wọ́. Ìtú wọ̀wọ́ to my liking, ìtú wọ̀wọ́.
But what do you think?
Ọmọ àṣẹ.
What do you think? That kind of voice you have been hearing, you think any handsome man can get that kind of voice?
Ìtú wọ̀wọ́. Olúwaṣẹ́gun Òbídèyí kò ní dá fún ìran ẹ̀. Ẹ máa ṣòfò kú láyé yìí ni.
He's really depressed. He's desperate. This kind of voice, they are desperate.
Very, very depressed. Very, very depressed.
Yes, yes.
Ọmọ Ondo State.
Like this kind of person, he can do anything.
Look at the useless wife there, the useless wife. Look at her. Maybe me and this one go kiss.
Fuck.
This one go sabi kiss. Me and this one go kiss.
Yeah.
Wow. No worry. Make I play my match finish on Tuesday. Make I first leave them, make them relax small. Na jeje I dey my own. Na them dey tell Comfy, make Comfy go dey put my picture. Na jeje I dey my own. No. Then me too, I respond. I don't tell them, you come for me, I go for Baba Mohbad, I go for Bukola Jesse. For them not to be able to control you fold. For them not to be able to speak sense to you guys, will teach you sense. Justice has become shout, fight. Where is the function of the lawyer? What is the function of the lawyer? What do we have lawyer for? All your grievances, give it to your lawyer. This is, oh, that picture has gone down. All your grievances, give it to your lawyer. Are you scared of going through the law firm? Why can't you go through the court? Don't you say you want justice? Is justice not achieved through the court? Is that not how to get justice anymore? The same Oba Elegushi that made Westo to be on the run today. Till today, Westo is still on the run. I don't even know. Whatever that guy be, I don't even know where that guy is today. When you tell them then, you hear, he's not on ground. You are on ground. He's sitting down there. You're on ground, you're not on ground, you're on ground. At the end of all the on ground, where is the DNA? Ordinary toxicology, Mohbad father cannot tell us where it was done because they shared the money. If you ask them, where was autopsy done, toxicology done? They say you are an enemy. I know how far. When Berekete was playing the same game, I called out Berekete. People, yeah. That's what they call understanding. We pray for God to give us understanding. Without understanding, we cannot live through life. I love Mohbad. I love that he get justice. And I sat and I think beyond TikTok that what can we do, what should be done. I even had to start taking law courses so that I will know what lawyers are supposed to do and hold them responsible for what they're supposed to do. Look at me right now. I came out today giving you the house and Shitu. The same people that fought against Supreme Iron Lady, don't bring your lawyer. They think it's by competition. Karen Kapo, yellow, yeni, the more the merrier. They chase everybody away. Because that money was like that, it was too sweet.
Bá ọba rọ, máa lọ chat ẹ̀, máa ní sáré ọyá drop account number, ẹnìkan fẹ́ fún ẹ lówó sísìn. Á dẹ̀
So I stopped. So I thought.
Àbọ̀rọ̀ sọ pé à kọ́ńfì o, a ti fi owó ọba rọ, bó fi 20,000 owó ọba rọ sínú account ẹ o, ẹ bá mi fún o. Kì í ṣe pé mi ò ní fẹ́ tó máa ní pé kí n fún lówó tí mi ò ní fún. Owó bàbá Mohbad, wọn ìgbà tí bàbá Mohbad ṣe birthday, wọ́n ti ṣe birthday yẹn tọ́lá ní kí n fún bàbá Mohbad ní 100,000 tẹ́nìyẹn san sínú account tí mo máa tó máa bá mi sanwó sí ní Nàìjíríà, tẹ́nìyẹn san sí. Èmi ò ní kí ni mo fẹ́ ṣe. Bàbá Mohbad ò kúkú mọ̀, bàbá Mohbad ò mọ̀ bóyá ẹnìkan ní kí n fóun lówó o àbí pé kí n má fún o. Mo kàn ní pé kí bàbá Mohbad kan wọ́n kàn send account sí mi ni, mo dẹ̀ send ẹ̀ sí wọn, mo dẹ̀ send receipt sí wọn, ó tán. Kò sí bí wọ́n ṣe máa ṣe fún ní pé kí n má account number ọba arọ wá tí mi ò ní fún wọn. Kí ló dé? Kí ló dé?
Màá wá gbà sínú account mi. Àti jẹlẹ́dẹ̀ yànmùyánmú àti sanwó rẹ̀ tìkẹ́tìkẹ́ ní lọ́wọ́ Láti. Àìmọye tó máa ní ẹ fún oyè ẹni báyìí, fún ẹni báyìí. I must give them. Mo gbọ́dọ̀, number one, guilty conscience mi ò ní jẹ́ n gbádùn. Then secondly, okay, what of tí ẹni yẹn, okay, ẹ kan fi o, ẹ bá mi fún lágbájá ní 20,000 or ẹ bá mi fún ní 10,000, kí ẹni yẹn kémi wá ti wá pa mọ́lẹ̀ kí n ti jẹ́, kẹ́ni yẹn wá lọ message. Ṣé okay, ṣé ẹni yẹn ò mọ ọba rọ ni? Ṣé kò lè lọ message ọba rọ ní nínú inbox ni? Ah, ọba ọmọ kan ní pé kí n béèrè ní ṣé ẹ ṣá, ṣé account, ṣé owó yẹn ṣóṣà ṣe kí ní ṣá, ṣé ẹ má bínú, owó àná yẹn, ẹ má bínú. Á ní owó wò? Owó tí mo mi ẹ tí kan fi tó send sí yẹn, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé ó kéré. Ẹnì á fi idea béèrè, á fi idea béèrè. Ẹ ti understand? That is rubbish. God of justice, you always give me the account or send me receipts. Yes, I must do that. I must do that. Mo ní rárá, mo ní màá béèrè account number baba Mohbad, mo ní màá send ẹ̀ sí yín. Ẹ máa tún wo nǹkan o, ẹ máa tún wo nǹkan. Wọ́n tún máa sọ pé kò ń ṣe nìkan, kò ń ṣèyàn méjì tó ní Comfy no, mo fẹ́ kó ṣe pé èmi ni mo send ẹ̀ sẹ́ni yẹn, sí bàbá sẹ́ni yẹn. Ẹ ti understand pé kó dàbí pé mi mo send owó yẹn, bí kan kí n fún ẹ Mr. A ní owó ń sìn, bí wọ́n fẹ́ fún Mr. A ní owó, kí wá ní àrárá pé mo máa send account Mr. A yẹn, máa send ẹ̀ sí. Wọ́n á ní no, pé mo fẹ́ kó dàbí pé mi mo send owó yẹn sẹ́ni yẹn. Ẹ ti understand? Ẹ̀yìn á ní rárá, á lóun fẹ́ send ẹ̀ lọ́wọ́ ara òun, á lóun fẹ́ pé kó dàbí pé èmi mo send ẹ̀ sí ẹni yẹn. Àwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ pé mo kàn fẹ́ kó dàbí pé èmi ni mo send ẹ̀ sí wọn, but lọ́kàn mi sí ẹni yẹn, màá wò pé èmi dẹ̀ kọ́ mo send owó. Iṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Màá wò pé kìlẹ̀ ń ṣe mi bọ̀, màá sọ fẹ́ yẹn pé wọ́n ní pé kí n fún yín, sídà ẹni yẹn máa mọ̀ pé wọ́n ní kí n fún yín ni. Ẹ ti get? So bó ti ṣe rí nìyẹn. Bó ṣe rí, because mind mi ò ní, ọkàn mi ò ní balẹ̀ ni, a máa wò pé èmi dẹ̀ kọ́ mo fún wọn o. Ẹ ti get? So bó ṣe rí nìyẹn. So láti owó tíwà àti Yomi tẹ̀ ń pín, àṣírí ẹ̀ ti tú, àṣírí ẹ̀yin méjèèjì ló tú. Ṣó ti yẹ? Àṣírí ẹ̀yin méjèèjì òun ló tú, àṣírí yín ti tú o. Instead ẹ kó wá tọrọ apology lọ́wọ́ irú àwa ẹ̀, ṣe apology and chat, kó bẹ̀bẹ̀ lọ́wọ́ wa, kó tọrọ foríjì wípé torí pa ti pariwo fún ẹ, awífúnni ẹ, awífúnni kó tó gbà báwọn ṣe ń sọ, because a ti sọ fún ẹ already pé bọ̀bọ̀ ẹ̀ pọ́n lè ní wàá máa ní ṣó jalè lọ́wọ́ yín ni, kí ló jí lọ́wọ́ yín? Ọ̀dẹ̀ ní ẹ́, ọ̀dẹ̀ afọ́fúngbẹ́mu.
Ẹ̀yin kọ́ lẹ máa sọ ọ̀kan tí máa ṣe níbí báyìí. Ẹ̀yin kọ́ sọ ẹ̀yin fans mi, ẹjẹ́ àtẹ̀lé Yọ̀mí. Yọ̀mí nìkan ni hope ló sì lè fún wa ní hope. Òun náà gbìyànjú títí ẹ̀ náà ni, òun náà ò perfect, Yọ̀mí náà ò perfect, òun náà gbìyànjú, adẹ̀rí yànjú ẹ̀ tó ń gbà. Ẹ jẹ́ ká tẹ̀lé Yọ̀mí.
Kẹ́ tẹ̀lé Yọ̀mí, ẹ ti tẹ̀lé Yọ̀mí náà, kí lẹ bá Kí lẹ bá bọ̀?
Ẹ jẹ́ ká tẹ̀lé Yọ̀mí. Tẹ bá ṣe ní the justice, Yọ̀mí nìkan ló lè ṣe.
Ṣe ti gbọ́?
Yọ̀mí nìkan.
Ṣe ti gbọ́?
Ṣe ti ready?
Ó ní Yọ̀mí nìkan ló lè ṣe é, ó ní Yọ̀mí nìkan ló lè ṣe At the end of Bẹ́ẹ̀ni òṣìṣẹ́, at the end of the day ń sìn.
Ṣe ready ká tẹ̀lé Yọ̀mí? Lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́, kí la rí tó ń sọ? Kí la rí tó ń sọ?
Báyìí mò ń ríṣẹ́ ọwọ́ ẹ̀, wọ́n ti ń láì lóhùn owó.
Olóṣì.
Mi ò mọ.
Kí lẹ́yìn ṣe nǹkan tẹ́ gba 70 million lọ́dọ̀ títí yín, kí ló jáde ní ọ̀dọ̀ àwọn critical thinker?
Kí ló ń jẹ́ critical thinker? Kò sí nǹkan tó mọ̀ pé kò sí critical tí mo mọ̀ pé ó máa yí lẹ́nu ẹ̀, mo mọ̀ pé ó máa yí lẹ́nu ẹ̀, á yí lẹ́nu ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ pé ó máa yí lẹ́nu ẹ̀. Critical thinker ẹ̀, critical thinker ni.
Ẹ sọ update tó jáde lọ́dọ̀ títí yín náà. Ṣé ẹ lè sọ update tó jáde lọ́dọ̀ títí yín náà? Yomi ò ṣàgbowó lọ́wọ́ public.
Ṣé gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ dẹ̀ tó sọ? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́rọ̀ dẹ̀ lẹ́nu ẹyẹ? Ṣé ń gbọ́rọ̀ dẹ̀ lẹ́nu ẹyẹ?
Yomi ò ṣàgbowó lọ́wọ́ public tí yín náà.
Ṣé ń gbọ́? Ah,
Yomi ò ṣàgbowó lọ́wọ́ public.
Wọn ò gbéra ná rárá.
Yomi ò gbowó lọ́wọ́ public, kò promise public
Wọn ò gbéra ná àtọ̀ ògọ̀.
Ní nǹkan kan, ó lóun máa gbìyànjú. Yomi ò gbowó lọ́wọ́ public, kò promise public ní nǹkan kan, ó lóun máa gbìyànjú, ó lóun máa gbìyànjú, ó fẹ́ gbìyànjú ni, kò ń ṣe dandan. Tọ́lọ́run bá fún ṣe lọ́lọ́run fún ṣe. Táwọn èèyàn dẹ̀ sọ pé kọ́lọ́run fún ṣe, ó fẹ́ gbé ọmọ ẹ̀kọ́ ló kù. Kọ́lọ́ má jẹ́ fi iná ọmọ jó wa. Kò sí nǹkan tó ṣe ọmọ Yomi.
Sí nǹkan tó ṣọmọ Yomi.
Ó ń gbìyànjú lórí bàbá yín ni. Àwọn òótọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀ fẹ́ máa gbọ́, òun lẹ máa máa gbọ́ sétí. Ó gbìyànjú ni. Prince, ọmọ mi Prince, wàá gbà yìí, mo ríṣẹ́ ọwọ́ ẹ̀.
Ṣé ti gbọ́?
Wàá
Ó ní Prince Agbayi, ìyẹn ọmọ ọ̀dẹ̀ yẹn, ìyẹn ọmọ ọ̀dẹ̀ yẹn, torí pé ó ti ń bú mi káàkiri. Ó ní Prince Agbayi, ìyẹn ọmọ ọ̀dẹ̀, ọmọ ọ̀dẹ̀ tí tẹ́ pé Àdùkẹ́ máa ń ṣàn anyhow. Ọmọ Àdùkẹ́ yẹn, ó máa ń ṣàn, á ní ló ní dákẹ́, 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 á ní dákẹ́, no, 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 á dákẹ́, because ọ̀rọ̀ tó bá ń sọ kò kí ń align mọ́ nǹkan tó bá ń sọ. Ọ̀rọ̀ tó bá wọ́n máa ń ṣàn ẹ̀ ni lọ́dọ̀ Papariano náà, ọ̀rọ̀ ẹ̀ ò kì í ní meaning. Ìgbà Papariano tẹ̀ máa yẹn tẹ̀ máa Papa Bingo yẹn tẹ̀ máa drop ẹ̀, because ó kàn máa sọ nǹkan míì ni, á máa sọ nǹkan míì, á máa sọ nǹkan míì. Alien ni o, olóṣì. Now Wunmi, bọ́ síbí o, ọ̀rọ̀ náà kàn ẹ́. Wunmi, ọ̀rọ̀ náà kàn ẹ́, ó ti kàn ẹ́, ọ̀rọ̀ náà ti kàn ẹ́. Wunmi, ọ̀rọ̀ náà ti kàn ẹ́, ó ti kàn ẹ́, ọ̀rọ̀ náà ti kàn ẹ́. Wá ṣàlàyé bó o ti ṣe ń ṣe iṣẹ́ olóṣó fún wa, kó wá gbẹ́nu sí mic. Bó o ṣe ń ṣe iṣẹ́ olóṣó, wá gbẹ́nu sí mic. Bó o ṣe ń ṣe iṣẹ́ olóṣó, bó o ti ṣe ń dóko ọba. Wùmí, ọ̀rọ̀ náà kàn ẹ́ o. Bó o ti ṣe ń dóko ọba, ọ̀rọ̀ náà kàn ẹ́. Bó o ti ṣe ń ṣe àgbèrè, ọ̀rọ̀ náà kàn ẹ́. Bó o ti ṣe ń dóko olóko, bó o ti ṣe ń dóko ọba, ọ̀rọ̀ náà kàn ẹ́, ó kàn ẹ́. Wùmí, wọ́n ló bímọ. Ṣé lóòótọ́ náà ló ti bímọ? Wùmí, ṣé lóòótọ́ náà ló gbé ọmọ kékeré kan dání? Wùmí, ṣé lóòótọ́ náà ló bí ọmọ pé ọmọ yẹn kò ń ṣe ọmọ Mohbad? Ìgbà tí Mohbad kú, kí ló ṣe? O lọ sórí Instagram, o lọ ṣe update bíi mẹ́jọ, o lọ kó fọ́tò síbẹ̀, o ya fọ́tò oríṣiríṣi, o ya fọ́tò bó ṣe wà nínú oyún, tó wọ gown skelewu kan, tó wá ń ṣe bíi pé bóyá Mohbad love ẹ bọ̀. Nínú fọ́tò yẹn, ó wá yẹ kó wá gbé fọ́tò àbèrè question yẹn lọ́wọ́ ẹ̀. Ó yẹ kó o gbé fọ́tò ibi tí Mohbad tó ti ń ṣe, tó ti ń fi ọwọ́ ń gbé ẹ níkùn, because Gen Z bírù wọ, Wọ́n máa yarú fọ́tò yẹn, èmi ò yarú ẹ̀, mi yarú ẹ̀. Ìgbà ẹ̀ nísìnyí ni wọ́n yarú ẹ̀. Jẹ́nsí jẹ́nsí, ṣé Wúràbùnmi sì máa wà? Jẹ́nsí ìgbà yẹn kó wá fún wa ní, kó wá bá wa fi Ìbàdàn, kó wá bá wa fi béèrè question lọ́wọ́ Wùmí. Ṣe hàn pé èmi ò gbọ́ Yorùbá tó já gara? Mi ò gbọ́ Yorùbá bọ̀, ẹ jẹ́ sáré, ẹ jẹ́ ọkọ̀ fi Yorùbá ti tèmi. Yorùbá mi ẹ manage ẹ ní ṣó ti eyín bẹ́ẹ̀. Yorùbá Òǹdó, ẹ ṣáà ń pàwọ̀ fi gbogbo ara gbọ́ Yorùbá. Ẹ ṣáà rí pé bingo, ẹ ṣáà rí Yorùbá bingo, ṣèbẹ́ rí pé bingo lè sọ Yorùbá, Papa Bingo. Ẹ ṣáà rí pé Papa Bingo lè sọ Yorùbá. Àbẹ́ ẹ tí gbọ́ Yorùbá bingo rí ni? Ṣé ẹ tí gbọ́ Yorùbá bingo rí? Ẹ jọ, ṣé ẹ ti gbọ́ Yorùbá bingo rí? Ẹ jọ, ṣé ẹ ti gbọ́ Yorùbá bingo rí? Tí Papa Bingo bá ti sọ Yorùbá, ṣe bẹ́ẹ̀ máa ń gbọ́ Yorùbá ẹ̀yẹ? Ẹ rí i pé Yorùbá yẹn ò dán mọ́rán. Ẹ rí i pé èmi dẹ̀ ti máa ń sọ pé àgbọ̀ Yorùbá ṣó ti eyín kò fi bẹ́ẹ̀ jágara, but ẹ manage ẹ fi etí Ọ̀yọ́, etí Ọ̀yọ́, ṣó ti yé yín? Ẹ ìlàjẹ ẹ so ẹ máa bá mi fi etí Ọ̀yọ́, etí Ìbàdàn, òní kẹ́ máa bá mi fi gbọ́ lọ. Now, Wùmí, nígbà tí Mohbad kú, mo tẹ̀ máa record it because that question is very paramount. Mo gbọ́dọ̀, a gbọ́dọ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ because tí a bá bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀, ó máa dàbí pé bóyá a understand, because ojoojúmọ́ làwọn èèyàn máa wọnú justice for Mohbad. Wọ́n kàn máa wò pé bóyá a ti máa kí n screen record. Ok, mo máa screen record ẹ̀, mo máa screen record, screen. Ah, ó má lè lọ bà English mi jẹ́.
Ah.
Ọ̀kíní ẹni ọkọ.
Gbẹ́nu òṣẹ́ sàn jàre. I'm tired of that.
Ah.
Like gbogbo òṣì díẹ̀ tó nù kan ní nǹkan nonsense. So nǹkan tí mò ń sọ ni wípé Wùmí, nǹkan tí mò ń sọ ni wípé Wùmí, ṣó mọ̀ pé nígbà tí Mohbad kú, ìjọ́ tí Mohbad kú, ọjọ́ Monday ni Mohbad ti kú. Ó wá ní sùúrù di ọjọ́ Tuesday. Nígbà tó di ọjọ́ Tuesday, Wùmí, ó wá lọ ṣe update bíi mẹ́jọ, òun ló lọ ṣe. Lẹ́yìn tó ṣe update yẹn, ó kó oríṣiríṣi picture sínú ẹ̀. O gbé picture Liam, o gbé picture tiẹ̀ níbi tó ti lóyún, o gbé picture ibi tí bóyá birthday ló ń ṣe ní o, bóyá nǹkan kan ló ń ṣe ní o, tí Mohbad ti fún ẹ ní flower, o lò ó, gbé picture yẹn náà sí. O ṣe oríṣiríṣi, o gbé. Àbí ayé ẹ fẹ́ bàjẹ́ ní bingo? Àbí tí ẹ fẹ́ yẹ̀ ní bingo? Ṣé wọn má bá mi dìẹ́ tó ń bi mí ní kinní tó ní kí n àbẹ́lẹ̀ ìṣàbò ń ṣe èrè ni bingo? Ṣé ò máa ṣe èrè? Ṣé wọn máa dìẹ́? Mo ní kó má send request sí mi mọ́, àbí wèrè lélẹ̀ ni? I ti understand. Papa Bingo, tó táyé ò bá ní, tí ò bá ti ní fẹ́ bàjẹ́, yé máa send request sí mi mọ́. Ṣó ṣí èrè? Ṣó wọ́ wèrè ni? Tí bá ti ṣe live, ó máa send request sí mi mọ́. Mò ń ṣe ti tèmi bíbá yìí, ó ń ṣe ti tiẹ̀. Jọ́ torí Ọlọ́run, títí ẹ táyé ò bá ní, tí ò bá ti ní fẹ́ yẹ, táyé ò bá ti ní fẹ́ yẹ. Wọ́n scream record bíbá lóhùn láti o. Wọ́n scream record bíbá lóhùn láti. Ṣó ti yẹ? Àwa ń ṣe nǹkan bíbá yìí ni. Ṣó ti yẹ? Wèrè ọmọ òṣì, aláyé bàjẹ́. Náà nǹkan tí mo sọ ni wípé Wùmí, nínú gbogbo, nínú eight post yẹn, ó fi upload different pictures, Ó ṣe baby shower oríṣiríṣi. Ìgbà tí wà tí Mohbad tẹjọ ríra yín he lábẹ́ igi òroǹbó nígbà tó fi wà kékeré, 12 years, ó gbé picture yẹn, ó gbé síbẹ̀. Wùmí, nígbà tó wà nínú oyún ọmọ tó gbé dání, a máa ríbi tí Mohbad tó ti ń fọwọ́ pa ikùn ẹ̀, tó ti ya tẹ́ ti ṣe fọ́tò baby shower, tó jẹ́ pé ẹ ti lọ ṣe photo shoot yẹn tí Mohbad tó ń fi ọwọ́ pa ẹ́ níkùn, tó ti ń ṣe, tó ń romance ọmọ tó ń expect. A máa rí, ó máa gbé fọ́tò yẹn síta, ó máa yẹ ká rí. A máa rí àwọn èèyàn káàkiri bí kán ṣíkùnlẹ̀, kán ṣe oríṣiríṣi different styles, òun làwọn èèyàn fi ń ṣe baby kíní photoshoot tí wọ́n ṣe yẹn. Èmi ò ṣerú ẹ̀ o, torí èmi ò àwọn ò mọrú yẹn nígbà yẹn. Gbogbo tí mo fi bímọ tán, mi ò mọ irú fọ́tò, mi ì mọ irú photoshoot yẹn. Ó máa gbérú fọ́tò yẹn síbẹ̀. Ṣé tó bá ṣe Mohbad ló ní oyún inú ẹ̀ yẹn, ṣé kò yẹ kó wà excited pé, "Ah, ọmọ mi, ah, ọmọ mi lélẹ̀," kínní kan wọ́n ṣe é ṣe é sì tẹ́ pé inú wọn máa dùn pé ìyàwó wọn gbé ọmọ wọn síkùn, tá máa kiss ẹ̀, tá máa fọwọ́ pa, tá ṣíkùn lẹ̀, tá ṣoríṣi? A máa ríru fọ́tò yẹn. Ṣé Mohbad náà ló sọ pé òun ò like irú fọ́tò yẹn? Mò ń bí ẹni o. Ṣé Mohbad òun ló sọ wípé òun ò like irú fọ́tò yẹn ẹ́? Àbí wọ́n gangan ló ò fẹ́ yarú fọ́tò yẹn? Àbí wọ́n gangan, àbí Mohbad gan òun kọ́ ló ní ọmọ yẹn? Ká ní pé Mohbad ló ní ọmọ yẹn ni, ò bá ti gbé síta, ò bá ti gbèrú fọ́tò yẹn síta. Irú fọ́tò yẹn gan ló máa trigger wá jù pé, "Ah, ah, Mohbad ló ní ọmọ yìí sẹ́ẹ̀, ah, kò sí nǹkan tẹ̀ lè ṣe sí." Kò gbé síta. Ibi tó yẹ ká ti fúnra ní alákọ̀ọ́kọ́ yẹn nìyẹn. Bọ́yìn nǹkan tó jẹ́ kí tó fi jẹ́ ká ní full conviction, fọ́tò tó fi jẹ́ ká ní full conviction wípé lóòótọ́ ìwọ ni ìyàwó Mohbad, òun ní picture ayé ọjọ́ òun níbi tó ti jẹ́ 12 years, tí Mohbad náà tó ṣe wọ sálúbàtà nígbà yẹn. Ìgbà yẹn ni bàbá ẹ̀ máa fi kóló rán níṣẹ́, tí bàbá ẹ̀ máa kan kóló, tá kó kóló fún Mohbad pé kí Mohbad lọ tà, káwọn lè fi rí owó ra ṣúgà àtẹ̀pàmú gàrí, tí Mohbad máa kó kóló sí ẹ̀gbẹ́ ibì kan tó máa jẹ́ lọ́wọ́ mú káàkiri, tẹ́ máa ṣe fine boy and fine girl nígbà yẹn. Ṣé o mọ̀ nígbà fọ́tò yẹn ló gbé sí o, táwa fi mọ̀ wípé yes, kóló àti àpótí, táwa fi mọ̀ wípé à lóòótọ́ Mohbad, ah, ó like ọmọ ẹ̀ ni. Nǹkan tó dẹ̀ fẹ́ ká, nǹkan tó fẹ́ achieve ni ó fẹ́ káwọn èèyàn mọ̀ wípé lóòótọ́ Mohbad ó love ẹ̀. Nígbà tó wá kó gbogbo picture yẹn, tó kó gbogbo oríṣiríṣi síta, Wùmí, ṣé o mọ̀ wípé o ò fìgbà kankan sun ẹkún kíkorò pé, "Ah, aláàánú ẹ ti lọ, ọkọ ẹ ti lọ, kí ló ti fẹ́ ṣe ìgbésí ayé ẹ, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀?" Irú àwọn ẹkún yẹn ló máa ń kọ́kọ́ jáde lẹ́nu ìyàwó olóògbé.